Ẹ káalẹ́ gbogbo ọmọ Yorùbá nílé lóko lájò lẹ́yìn odi níbikíbi tí a bá wà. Òní ọjọ́ Saturday, ọjọ́ Àbámẹ́ta, 18th of June 2022. Orúkọ tèmi ni Fẹ́mi Olóyè ọmọ Yorùbá. Àkórí ọ̀rọ̀ mi ní alẹ́ yìí sí àwọn ọmọ Yorùbá ni "Monkey dey work, baboon dey chop." So mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn á wò wípé irú topic wo lélẹ̀. Ṣùgbọ́n mo refer gbogbo àwa tí a wà ní diaspora as a monkey dey work, gbogbo wa. Then àwọn tó wà ní Nàìjíríà, àwọn Fúlàní, àwọn ni baboon dey chop. So àwọn tí ọ̀rọ̀ yóò kàn ní wípé, àwọn tí ọ̀rọ̀ yóò kàn tí wọn ò máa ṣe ẹrú Fúlàní ní wípé àwọn ọmọ Yorùbá tàbí Ìgbò tàbí Ẹdó tí wọ́n wà ní diaspora, tí wọ́n bá sọ wípé àwọn ò ní nǹkan kan ṣe, àwọn ò lẹ́bí kankan ní Nàìjíríà mọ́, àwọn ò ní ará mọ́. So wọ́n dẹ̀ ti gbà wípé ibi báyìí ni gbogbo nǹkan táwọn máa ṣe. Wọn ò even tí wọn ò ní send a single dollar lọ sí Nàìjíríà. Àwọn yẹn ni kò kí ń ṣe ẹrú Fúlàní. Ṣùgbọ́n àwa yòókù, in as much ò bá send $1 lọ sí orílẹ̀-èdè Nàìjíríà, ẹrú Fúlàní ni a jẹ́. Ó dẹ̀ nídìí tí mo fi sọ bẹ́ẹ̀. So tá a bá wo $100 lásán, tá a bá send $100 lọ sí Nàìjíríà, owó tó máa bọ́ sí ọwọ́ àwọn Fúlàní, Haúsá Fúlàní lásán is $85. Màá dẹ̀ ṣe analysis ẹ̀ bẹ́ẹ̀. Kí n tó sọ yẹn, mo fẹ́ kọ́kọ́ sáré sọ eléyìí nípa ìwádìí tí èmi ṣe. Àwọn orílẹ̀-èdè tó ń send owó padà lọ sí ìlú wọn ní gbogbo àgbáyé, Nàìjíríà ní number 10, India ní number one, followed by China, Mexico lọ́bàá. So research mi tí mo ṣe, World Bank 2020, nípa owó tí wọ́n send lọ náà, wọ́n ṣe research fún ọdún 3, from 2018 to 2020. Ní 2018, wọ́n send US$24.31 billion. Ní 2019, wọ́n send US$23.81 billion. Ní 2020, wọ́n send 17.21 billion US dollar. Àpapọ̀ gbogbo ẹ̀ ó jẹ́ 65.34 billion US dollar ni wọ́n send. So nígbà tá a divide by three, wọ́n send US$21.78 billion. Tá a bá convert owó yẹn sí owó Nàìjíríà, is ₦13 trillion ẹni àwọn diaspora ẹni wọ́n inject into Nigeria economy láàrin ọdún kan. Ní oṣooṣù, wọ́n send one.